Alaikum salam. Wa alaikum salam wa rahmatullah. Ẹ jìnnà sí rédíò yìí. Hello. Sẹ́fíìsì ni kò dáa. Ẹ lè pè wá sórí 0094056589, 0094056589. Nọ́mbà kejì tí ẹ lè pè wá sí lórí ètò ní òní ni. Ìbéèrè tí ó wọlé tó sì wà nílẹ̀ tí àwọn ṣọ́kọ̀ àti wọn tí dáhùn sí, ṣùgbọ́n wọ́n ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun lè ní pé ǹjẹ́ a lè ṣe àdúrà ní Yorùbá nígbà tí a bá fi orí kalẹ̀ lórí ìrun? Ìbéèrè yẹn bẹ̀.
A ti sọ àti dáhùn ìbéèrè síwájú pé kò tọ́ kí o ṣe àdúrà ní Yorùbá nígbà tí a bá forí kalẹ̀. Mo sọ fún wa pé ó lè àwọn onímọ̀ sí àpẹẹrẹ pé èèyàn bá fi lábá ṣe àdúrà gan, ǹjọ́ tọ́ kéèyàn tọrọ lé ayé lọ́dọ̀ Ọlọ́run níbi àdúrà nígbà tí wọ́n bá ṣe àdúrà pẹ̀lú lárúbá nǹkan ní lórí ìrun níbi ìrun nígbà tí wọ́n bá forí kalẹ̀ sótó àbí ọ̀tọ̀.
Àdúrà Yorùbá.
Mo ní àwọn onímọ̀ gan wọ́n á ṣe àpẹẹrẹ níbi yẹn gan. Sọ̀sọ́ káwọn kan sọ pé kò bá mu lówó tí wọ́n bá fẹ́ tọrọ kọ́ jọ má ọ̀rọ̀ ọ̀rọ̀ alkiyama no ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀rọ̀ alkiyama tí wọ́n bá ń kírun.
Ayé.
So tó bá pé ń kírun forí kalẹ̀ ń tọrọ àdúrà pé lárúbá ní ó fi tọrọ gan.
No.
So mo ní bọ̀tà àwọn onímọ̀ mi sọ pé rárá, kò sí tó bàjẹ́ bẹ́ẹ̀ kí wọ́n tọrọ tí wọ́n tó dáa tí wọ́n fẹ́ láyé. So nígbà tí wọ́n bá forí kalẹ̀, ìyẹn èèyàn fi lárúbá tọrọ gan ni. Àìsọ pé yẹn gan lọ́tẹ̀ wọn pé kò sí tí wọ́n lè tọrọ ní nǹkan tó dáa ọ̀dọ̀ Ọlọ́run ọba. Ó jẹ́ ọ̀rọ̀ nípa ẹ̀sìn yẹn ni, ọ̀rọ̀ nípa alkiyama yẹn ni, ọ̀rọ̀ nípa ayé ni. So ṣùgbọ́n kọ́yọ́ pẹ̀lú lárúbáwá. So àwọn sọ pé nígbà tó yẹ pé àwọn onímọ̀ ṣe àpẹ nípa pé tó yẹ pé lárúbá gan la fẹ́ fi tọrọ ṣẹ́, ìyá pẹ̀lú wà ń bẹ̀. Báwa ni kí wọ́n sọ pé so ṣáde tọrọ ayé.
Ẹ ṣáà ti tọrọ ayé.
So báwa wà ní kí wọ́n sọ pé wọ́n fi èdè míì tọrọ àdúrà ní foríkalẹ̀. So ẹni kò nídìí rárá, kò bá mu rárá, torí pé yóò mú yàn ó lè mú yàn gbàgbé pé yàn ti àwọn bí irun gan látàwọn sọ èdè míì bí irun.
No.
So yẹ so wọ́n àgbà pé náfìlà lè yàn yàn.
No.
So that so kàn kí wọ́n fi èdè míì, ọjọ́ èdè Yorùbá ni àbọ̀jẹ́ èkéyè èdè míì ni ò tí wọ́n ti ṣe èdè Lárúbáwá. So ẹ lè sọ pé èèyàn gbọ́ Lárúbáwá, tí wọ́n bá gbọ́ Lárúbáwá, àwọn àdúrà tánábì ṣe sọ̀sọ̀ tí wọ́n pè ní jẹ̀rámì àdéyà, àwọn àdúrà mi gbẹ́tẹ́ panábì ṣe sallallahu alaihi wasallam tó kó gbogbo orí sínú gan.
No.
So kí wọ́n máa ṣe ní fi forí kanlẹ̀. So yẹ so that kí wọ́n bá ṣe èèyàn náà ti tó kọ́lá bó ṣe ẹ̀kan lèèyàn bá ha.
No.
So ọmọ mùsùlùmí kọ́kàn ó ní kó múra sí rẹ̀ pé kó mọ̀ nípa ẹ̀sìn wọn. Nínú kátà àwọn àdúrà táwọn ìfilẹ̀ pọ̀ gan, bí wọ́n bá tẹ̀lé ha tán, kọ́lá bí wọ́n bá kéwú kọ́ ha bí méjì mẹ́ta. So nígbà tó kó ka Quran, so kí ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So tó bá dẹ̀ pé wọ́n bá kírun tán, bá fẹ́ tọrọ àdúrà, tó bá ṣe àkárù tí a máa ń ṣe tán níbi ìrun tán níbi ká máa ṣe sọ̀rọ̀, ó lè tọrọ àdúrà kó tọrọ bó bá ṣe wù fúnra rẹ̀. Ìyẹn ó lè sọ èdè tó bá gbọ́ kó sóyé pẹ̀lú pé tó tún ló dájú náà pé táwọn bá fẹ́ tọrọ tẹ́pẹ́ ànábì ti ṣe síwájú òun ní kéèyàn tànábì ní kéèyàn lò sọ sọ̀rọ̀.
No. Máa kí n tán.
So that torí pé ní èèyàn lè gbọ́dọ̀ bá tànábì kára bí wọ́n sọ̀rọ̀ bá gan sallallahu alaihi wasallam. Lẹ́nu ẹ̀kejì ni pé èèyàn tó ń kọ́ṣe ànábì nígbà àdúrà tí wọ́n ń ṣe yẹn, pẹ̀lú pé ó tún súnmọ́ pé ètò ìgbà, torí pé tí ànábì ṣe ní sallallahu alaihi wasallam. Bẹ́ẹ̀ kò sí èèwọ̀ bí pé kí wọ́n tọrọ àdúrà, kí wọ́n tọrọ tí wọ́n bá fẹ́ pẹ̀lú èdè míì tí wọ́n bá kírun tán, ṣùgbọ́n kí wọ́n kọ́ṣe àkárù tí ànábì ká ṣe tán, bá ṣe tán sallallahu alaihi wasallam. So kọ́ àtọ̀run tó bá fẹ́ ọ̀rọ̀ ayé àtọ̀run fúnra rẹ̀ àti fún ọgbẹ́ mùsùlùmí àti fẹ́ bí ẹ̀ náà. So yìí sùnmọ́ bí forí kan rẹ̀ kò tọ́.
No.
Tí ẹ bá mọ̀ ju pé kọ́ rọ́bà náà gan lọ, rọ́bà náà tó ń wí ní wípé àdúrà tí ò wí ní wípé alukuran, torí pé yẹn ka alukuran nígbà tí wọ́n bá forí kan rẹ̀, nígbà tó bá wí ní wípé àdúrà, torí rọ́bà náà wà ní àwọn kátà náà bíbí ṣàdúrà sallallahu alaihi wasallam.
Al-Qur'an.
Ó ti tó ẹ̀yin náà rọ́bà náà ti ń bẹ́ẹ̀ rọ́bà náà orí àtọ̀run ní bẹ́ẹ̀ táwọn bá ṣe fún yẹn táwọn bá gbà kọ́nà kó gbàdọ̀ kó ṣàánú bó ṣe wọn nìyẹn wọn padà tó nínú.
Jazakumullahu khairan. Ìdáhùn ní gbogbo wa ti gbọ́ yìí, abẹ́lẹ́ wọn bá kí jẹ́ kí.